Gbé báyìí, ṣe fídíò rẹ̀ báyìí. Wàláì, odò sì di ice block. Ah.
Bẹ́ẹ̀ ni, odò máa ń di yìnyín ní àwọn agbègbè tó bá máa ń ní ìgbà òtútù. Ìgbà òtútù làwọn olóyìnbó máa ń pè ní winter. Pàtó ohun tó fà gan ni pé, ṣe mọ̀ pé orí ilé ayé tá wà, bíi bọ́ọ̀lù ràbàǹdẹ̀ ló ṣe rí. Ní ọ̀dọ̀ tiwa ní orílẹ̀-èdè Nàìjíríà, bíi àárín ibẹ̀ òun la wà, tó túmọ̀ sí pé oòrùn tó ń dé ọ̀dọ̀ wa yípo ọdún kì í sábà yí padà. Ṣùgbọ́n ní àwọn ibi tó súnmọ́ ọwọ́ òkè ilé ayé, níbi orí ọwọ́ òkè bọ́ọ̀lù tá à ń sọ yẹn, àwọn tí wọn ó máa ń ilé ayé ó máa ń gbé wọn sún kúrò níbi tí oòrùn wà, tó fi jẹ́ pé oòrùn tó máa máa débẹ̀ láwọn ìgbà òtútù, oòrùn yẹn ò ní pọ̀ tó nǹkan. Bí àpẹẹrẹ lọ́dọ̀ tiwa níbí ní California, ní bí mo ti ń bá yín sọ̀rọ̀ báyìí, bí aago 5 náà lù ní ilẹ̀ ti máa ń ṣú. Níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, bí aago 4:30 sí aago 4, bí aago 5 náà lù, òun ni ilẹ̀ máa ń ṣú. Tó túmọ̀ sí pé oòrùn tó ń dé ọ̀dọ̀ tiwa báyìí ó ti kéré jọjọ. Èyí máa ń jẹ́ kí ibí yìí tutù. Ẹ sì rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ń rí tí mò ń wọ àwọn agbooru, ìyẹn bíi sweater. Ìdí ẹ̀ náà ni pé ìgbà òtútù ńlá wà. Bẹ́ẹ̀ bá wá fẹ́ mọ̀ sí nípa bó ṣe jẹ́ pé títìrí ilé ayé ó máa ń jẹ́ kí ìgbà tí oòrùn ó fi tàn láwọn ibì kan lórílẹ̀, ó máa ń jẹ́ kó dínkù jọjọ, tẹ́lẹ̀ yà á sì jẹ́ kí òtútù máa mú, òtútù burúkú kó máa mú bẹ́ẹ̀. Ẹ lọ wo fọ́nrán mi tí odù rẹ̀ jẹ́ àgà 003 #003.